Praise the Lord. Hallelujah. Amen. Mo fi ògo fún Ọlọ́run lókè ọ̀run. Ọba tó dá ayé àti ọ̀run, ọba tó dá mi, tó dá ọ, gbogbo olùgbọ́ mi pátápátá lógun mẹ́rin àgbáyé. Fẹ́yìn tó mọ ohùn mi àtẹ̀yin tí ò mọ ohùn mi, orúkọ mi ni Apostle Jacob Ọmọtọ́ṣọ́, the One with God Ministry Seven Wide. Ẹ kú ọjọ́ mẹ́ta, pàápàá jù lọ ẹ̀yin ọmọ Ọlọ́run gbogbo tó wà lórí platform The One with God Ministries Heaven Wide ní orí WhatsApp ni mo dìídì jáde láti kí, àtẹ̀yin fans wa káàkiri àgbáyé tẹ̀tẹ̀ sí lórí platform yẹn. Mo kí wa pé a kú ọdún, àsìkò ìyèdún ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Ẹ̀mí mi, ẹ̀mí rẹ, táyà, tọkọ, tọmọ yóò ṣe púpọ̀ rẹ̀ ní inú ayé. Ẹ sọ pé ó tó ọjọ́ mẹ́ta, bẹ́ẹ̀ ni. Ó kàn wá bẹ́ẹ̀ ni. Gbogbo yín mọ̀ pé mi yìí ṣe ìránṣẹ́ Ọlọ́run orí social media. Nígbà kọ̀ọ̀kan tí Olúwa bá gbé mi jáde la máa ń jáde láti sọ I believe the mind of God àtàwọn tí Olúwa bá ń lò wá fún. Ẹ wò mí báyìí, mo ń jẹ oúnjẹ ọdún ni. Bóyá máa lè rí dáadáa, ẹ rí báyìí. So oúnjẹ ọdún ni mò ń jẹ. Àti fẹ́ jẹ tán, àti fẹ́ jẹ tán, to the glory of God. Ẹ rí ohun tó jẹ́ ayọ̀ fún mi jù ní inú ọdún yìí, fún Kérésìmesì ọdún yìí, ò ní wípé Ọlọ́run tó dá ọ̀run àtayé, ó gẹ́gẹ́ bó ṣe máa ń lò mí, bí mo ṣe ń jẹ ṣé rice náà gbé síwájú mi àti oúnjẹ ilé ìbúṣá mo ṣe ń jẹ. Ohun tó jẹ́ ayọ̀ fún mi jù ni pé ọ̀pọ̀lọpọ̀ ni oúnjẹ wà lórí tábìlì rẹ̀ báyìí báyìí lọ́wọ́lọ́wọ́. Oúnjẹ wà lórí tábìlì wọn, ọ̀pọ̀ ọkọ, ọ̀pọ̀ ìyàwó, ọ̀pọ̀ ọmọ tí ò lórí ọ̀fẹ́ láti lè jẹun sẹ́nu wọn, tó jẹ́ pé nípasẹ̀ pé Ọlọ́run gbé mi kalẹ̀, oúnjẹ ọdún lè wà lórí tábìlì wọn. Eléyìí tó jẹ́ ayọ̀ fún mi nìyẹn. Eléyìí tó jẹ́ ayọ̀ fún mi nìyẹn. By the grace of God, God have used me to bless a lot of people. Not just this year, is as usual. Hallelujah. Mo lè gbọ́ Ọlọ́run gbọ́ pé a ṣẹ̀ bẹ̀rẹ̀ ní Christmas la ṣẹ̀ṣẹ̀ tán, New Year ń bọ̀. Ọlọ́run tó máa lò mí fún ọ̀pọ̀ orí lórúkọ Jésù. Ọlọ́run á túbọ̀ máa ràn wá lọ́wọ́. Mo kí gbogbo ọmọ Ọlọ́run, ẹ kú ọdún, ẹ sì kú ìyèdún lórúkọ.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.